Ajẹ́pẹ́ àfikọ́sọ̀ kankan náà nù ní tó ti ń sọ kò wọlé náà nù. Mí pé wọ́n nímọ̀, wọ́n tó onímọ̀ ló sọ̀rọ̀, òun tí ò nímọ̀ nígbà tí wọ́n náà sì nímọ̀ ọ̀lọ́ ọkọ ni àbí fine. Ká padà sórí wàlíyù. Oníwàlíyù ni
Ńlọ́lọ́ sáyìn.
Tọ́lọ́ ń sáyìn.
Ó tún yàtọ̀ sáàfà.
Ó tún yàtọ̀ sí àbá. Nínú àwọn sàábé, ǹjẹ́ a rí wàlíyù nínú wọn? A rí wàlíyù nínú wọn.
Mo ti sọ pé mi tí kéwú pọ̀, mi sì tí mi kì í ṣe pé mi tí kéwú pọ̀, mo kà, mo lè ka kúrà tí máa ń lò translate, mo lè kà pé kìnìún kan, ṣùgbọ́n pé bóyá èèyàn ń wọnú kí ń wọnú àti sọ wọnú gbá wà wò, mi tí wọ́ lọ títí dépò pé màá mọ sọ̀rọ̀ ká torí kúra sọ ó ní téèyàn bá mọ̀ pa rẹ̀, téèyàn mọ̀ kúkú sọ kó dákẹ́. Ó dà pé ara àdìsí àwọn bísàsì bíi jẹ́mátì àdìsí pé so pé tó o bá ti ní mọ̀ pa rẹ̀ àbí pé kúkú dákẹ́, wọn ló àwọn ọ̀rọ̀ sílẹ̀ àṣà ó ló dá kó dákẹ́, sóò lè sọ̀rọ̀ nípa àwọn sàbí tó yá wà ní ìwé.
Wọ́n sábà kọ́ lọ́n sọ nípa wọn ní Kùránì, Ọlọ́run sì ròyìn wọn wípé wọ́n ṣe Islam, wọ́n ó sì wọ àlìjánnà àbí tọ́yẹ̀. Nínú gbogbo wọn yẹn, ó yẹ ká rí wàlíyù nínú wọn. Ó yẹ ká rí.
Tí máa tún fẹ́ pa sẹ́yìn ṣe rí pẹ̀lú tí mo ti gbọ́ nínú tí mo ti máa ń gbọ́ nínú àdìs àbí tí mo ti máa ń gbọ́ nínú Kùránì, èèyàn fúnra rẹ̀ tó fi mọ́ Muhammadu Rasulullah ṣáṣá kò lè dictate fọlọ́ pé báyìí ni kò ṣe ṣe.
Harun, ǹjẹ́ ànábì wa ṣé wàlíyù Ọlọ́run?
Sáà bí ṣe wà yìí ni ìjọba àti à ń pè ẹ́ rí i pé nígbà tí àwa dá wà ní kíni, wọ́n sọ fún wa, wọ́n ní méjì ní Muhammadu Rasulullah ṣáà, wọ́n ní méjì ló dì mí, wọ́n ní nàbí yìí ni Rasulu tún ni.
Wọ́n ní
Nàbí yìí ni, ànábì ni, Rasulu tún ni. Wọ́n láwọn yòókù ànábì ni wọ́n sọ pé Rasulu náà gbogbo àwọn yòókù.
Ok, kí ni ìtumọ̀ nàbíyù? Kí ni ìtumọ̀ rọ̀ṣúlù?
Náà bí ó kàn ọ̀rọ̀ Lárúbáwá ni. Rọ̀ṣùl, wọ́n ní ẹ̀ńtà ránníṣẹ́. Nàbí yìí, wọ́n láwọn ànábì Ọlọ́run tó mi ẹ̀ mọ bóyá ìtumọ̀ kan tó wà tí mo lè fún un wípé àwọn náà wà jíṣẹ́ náà lọ. Ó wá lè jẹ́ pé àwọn o pẹ̀lú jẹ́tẹ̀tù, ó lè jẹ́ báwọn o fámìlì wọn ní rán wọn sí. Pé torí yàtọ̀ sí ànábì wọn ṣàṣà, kò tún sí ẹnìkankan tá a tún rán sí gbogbo ayé, pé tàbí ẹnìkan tá a tún wá bóyá aràn jáde kúrò nínú ọ̀ràn rẹ̀ pé kò fẹ́ sí yàtọ̀ sí ànábì wọn ṣàṣà, pé so ànábì nìkan àlàfẹ́ ìrántí gbogbo àwọn yòókù bí abikẹ́ níbi tó lédè àti gbọ́ rí nínú Quran pé ànábì ní ìgbẹ́nu àwọn ànábì tó yẹ ìyàwó rẹ̀ nìkan náà rán sí tàbí ọmọ rẹ̀ nìkan, so ntí ní.
Aṣáájú yín yẹn, ta ni Ọlọ́run sí?
Ta lọ́lọ́run sí? Ó rán sí pẹ̀lú ṣe máa sọ bá ó rán sí àwọn ẹ̀jẹ̀ ènìyàn tá a ṣẹ́kù ní ìrọ̀lẹ́ ayé lónìí wa.
Lọ́rùn sí.
Ní ẹ̀mọ yóò tí yóò fi ó rán sí àwọn ẹ̀dẹ́ ènìyàn tá a ṣẹ́kù lórí ilẹ̀ lónìí wa ní pé ibi tí Ọlọ́run bá fún ní agbára dé láti gbèdé ìṣe pé ó ti wá sọ pé ó yà ó gbogbo ayé lóde ò sì máa lọ gbogbo ayé níbi tí Ọlọ́run bá ti kádàrá pé ó jíṣẹ́ dé lọ́run dé.
Ọlọ́run sí gbogbo ayé ní tó bá kàrà pé yóò Àbí?
Yóò jẹ́ dé.
Ǹjẹ́ aṣáájú yìí pẹ̀lú kọ́lọ́n ti ránṣẹ́ o, ǹjẹ́ a lè pè láti ẹgbẹ́ tàbí òṣìṣẹ́ báwọn?
Àlè pè lánàá bí torí máa sọ pé òun èsì ànábì.
Mọ́ ló
Ó ṣùgbọ́n Ọlọ́run sọ fún un pé mo rán ọ jáde gẹ́gẹ́ bí wàlíyì mi lórí ilẹ̀ lónìí ni wọ́n sọ wá.
Kọ́lọ́n sọ fún un báwọn.
Bẹ́ẹ̀ ni.
Èdè wo lọ́lọ́run fi báwọn sọ̀rọ̀ báwọn?
Ó dà gẹ́gẹ́ bí ìmáàmù mi sì máa ń sọ ni. Ó ní ní ayé ànábì Musa alayhi salatu wasalam, ó ní wọ́n ní ká yẹra fún nǹkan márùn, ká sì jìnnà sí, ká sì sún mọ́ nǹkan márùn tàbí kan. Lára ajá ní ká yẹra fún ni pé àwọn ìbéèrè kan tí ò ní túmọ̀. Wọ́n yẹ̀rọ sọ àṣàṣà ní tẹ́lẹ̀ yánú àdìsẹ̀ àbí nínú brasa pé wọ́n tú, wọ́n sọ pé ànábì Musa alayhi salatu wasalam wọ́n ló fi igi náà wò kéèyàn wá mọ̀ bímọ mọ̀ èèyàn àbí ànábì Musa láyé gbà pé igi òsè ló fi dání àbí igi ègbólé. Wọ́n ní ká mọ̀ ìbéèrè lè wò nítumọ̀. Ó fi igi na omi, omi sì pé ó fi igi nà náà òní ìdíkà máa béèrè pé ṣé la igi òsè ni àbí igi ègbólé àbí kan so èyí dáhùn ní ìdá béèrè.
Máa gbọ́, máa gbọ́, àti ìbéèrè igi òsè àti ìbéèrè igi Ó yé mi, ó yé
Èmi náà kàn mú.
Àpèjúwe wa ni.
Ó yé mi, kọ́mọ́ sì béèrè yẹn gbọ́ yé mi. Ẹni tó ní Ọlọ́run bò ń sọ̀rọ̀, àwọn tó ti lọ tọ́lọ́ ń bá sọ̀rọ̀, bí àpẹẹrẹ bá àmọ́ ti gbogbo ẹ̀, àmọ́ ti ànábì Muhammad, Ọlọ́run bá a sọ̀rọ̀, ìtọ́nà sì bá a sọ àríkà pẹ̀lú èdè Lárúbáwá. Èdè wo ni Ọlọ́run ti bá aṣáájú tí ń sọ̀rọ̀?
Nípa tètè pé bóyá èdè wo lọ́lọ́run fi bá sọ̀rọ̀ àbí èdè wo kọ́ lọ́lọ́run fi bá sọ̀rọ̀, mo ò tí ì sọ pé nípa èdè báyìí, ṣùgbọ́n jẹ́ kí n bí nǹkan ẹyọ kankan kan dì. Wọ́n ní lọ́jọ́ kan nígbà tí wọ́n sì wà ní Èkó kó tó di pé wọ́n wá sí ilé, wọ́n láwọn fẹ́ lọ sí, nígbà tó Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ tíṣẹ́ ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n láwọn fẹ́ lọ sí ìlú àwọn Àwórì, pé bẹ́ẹ̀ làwọn ti fẹ́ lọ bẹ̀rẹ̀ iṣẹ́, ibi tí wọ́n ti ń ṣe ògùn tààrà, pé bẹ́ẹ̀ làwọn ti fẹ́ lọ bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn Ọlọ́run mẹ́sẹ̀jì fáwọn pé wá, ṣé ìwọ bó ṣe wà yìí, ṣé ìwọ gbé ìjà Àwórì ni tó fi lè lọ ṣe wáàsí fún wọn tí wọ́n sì gbàgbọ́ yẹn tó wá ṣe fáwọn, pé ṣé ìwọ gbé ìjà Àwórì ni? So wọ́n ní àbílẹ̀ ìsìnbá táwọn olùbá sàṣòdì bá so mọ̀túnmọ̀ tó sọ, wọ́n láwọn ò mọ̀túnmọ̀ rẹ̀ pé nítòótọ́ pé wá sọ pé àkọ́kọ́ náà kó kọ́kọ́ lọ sí ilẹ̀ Yorùbá níbi tí ó ti máa gbọ́ èdè, tí ó ti máa gbọ́ èdè rẹ̀, tí wọ́n sì máa gbọ́ àlàyé tí ń sọ. Torí ẹ̀ ló mú tó fi wá sílé. Lẹ́lẹ́kejì mo fẹ́ bàjẹ́ ọ̀, wọ́n ní lọ́jọ́ kan àwọn sùn, àwọn aláwo wọ́n ti sa, wọ́n sa ògùn, wọ́n ṣe gbogbo kìíní pé lónìí àwọn ọmọ ìjọ rẹ̀, ìjọ ò tí ju wọn ò tí lè tó 20 gbà lẹ́kọ̀ọ́ báwọn ọmọ ìjọ rẹ̀, àwọn afa, àwọn alúfà tí wọ́n ń pè láàfà lónìí, àwọn alúfà tó yẹ pé ifá náà jókòó sí. So wọ́n ní wọ́n gbogbo wọn sà sa ògùn lóríṣiríṣi, gbogbo wọn wọ́n sà wà ní àfi lónìí yìí táwọn ìjọ rẹ̀ bá wọlé nìkan wọ́n rí gbé òkú rẹ̀ jáde. Àwọn aláwọ̀ sùn, wọ́n sà sùn. Nígbà tí wọ́n sà sùn, wọ́n sùn. So wọ́n ti ṣe kíní ẹ̀ débi pé ẹ̀mí jáde ní ara wọn. Wọ́n ní ṣé àwọn obìnrin sáwọn ìyá ní àkókò ní sáwọn, wọ́n sà ti mú ẹ̀mí àwọn lọ. Bọ́lọ̀ wa Ọlọ́run sà wá fúlára pé àwẹ̀ dìde, ẹ̀mí rẹ̀ náà mú lọ yìí, pé ṣùgbọ́n kọ́ sí inú ìwé fún wọn o, pé tọ́lọ̀ bá sì wà o, irọ́ ni wọ́n ń pa. Wọn láwọn afẹ́ máa kọ́ ní Lárúbáwá. Ọlọ́run á sọ fún wọn pé kò fẹ́ máa kọ́ ní Lárúbáwá. Ìwọ gbọ́ Lárúbáwá mọ̀ ló sọ fún mi o, pé ìwọ gbọ́ Lárúbáwá ló ṣe fẹ́ máa kọ́ ní Lárúbáwá. Mo ní kó kọ pé tí Ọlọ́run bá sì wà pé irọ́ ni wọ́n pa. Ó wá kọ́ wá lọ fún wọn pé Ọlọ́run ní irọ́. Wọ́n wá kà pé a wọ́n wá wojú ara pé ó mọ̀ lọ́pọ̀ lọ ní irọ́ là ń pa. Wọ́n sì dá ìbẹ̀ padà sí lára. So bóyá Lárúbáwá wà ní ẹgbẹ́ ń bá sọ̀rọ̀ àbí ìtàn kò tí sọ̀rọ̀ níbẹ̀ fún un.
Nínú àwọn ọ̀rọ̀ tó ń wá bá ṣáájú ń sọ̀rọ̀, níbo ni wọ́n ń kọ́ sí?
Níbo wọ́n kọ́ sí? Kò tí ì bá wọn sọ̀rọ̀, kò tí ì bá wa sọ̀rọ̀ kankan rí pé bóyá ọ̀rọ̀ tuntun lélẹ̀. Kí ni tó ti ṣẹlẹ̀ ní nínú Kùránì tó ti ṣẹlẹ̀ láyé Ànábì Rasulullah sàṣà pé táwọn èèyàn ti gbàgbé, tí wọ́n ti kùnà lórí rẹ̀, tó yẹ pé etí ò sí bẹ́ẹ̀ mọ́ báyìí ní à ń lé ká inú Kùránì náà ti ń túmọ̀ àwọn ọ̀rọ̀ fún wa. Kò sí pé bóyá ọ̀rọ̀ tuntun kankan wà pé ó yà ọ̀rọ̀ ilé tiwa tuntun kò ṣẹlẹ̀ rí o, ìwọ aláfẹ́kọ̀ọ́ sọ fáwọn fáyé kò sí.
Máa gbọ́, ó fi rinlẹ̀ pé Ọlọ́run bá aṣáájú yín sọ̀rọ̀, àbí?
Bẹ́ẹ̀.
Bó ti dẹ̀gà sí pé èdè tó fi ń bá sọ̀rọ̀ kò tí ì dán ọ lójú, bí Yorùbá ni bí Lárúbáwá ni kì í dán ọ lójú. Ọgbà kọ́lọ́n bá nẹ́bí wa Muhammadu náà sọ̀rọ̀, àbí? Ibi tí wọ́n kó ọ̀rọ̀ yẹn jọ sí náà ń pè ní Kùránì, àbí? Ànábì ò láǹfààní àti dé Nàìjíríà, ṣùgbọ́n tọ́lọ́ ń bá sọ ó dé bí báyìí, à ń kà á, ìwọ náà kọ́ nípa rẹ̀, àbí olóòlè kà á. Ohun tọ́lọ́ wá bá ṣáájú yín sọ̀hún, irú nítorí ó jẹ́, ibo ni wọ́n ń kọ́ sí?
Kò yé mi bí ìbéèrè ṣe.
Tó lákọsílẹ̀ tá a lè rí báyìí pé lásìkò báyìí Ọlọ́run bá mi sọ pé mọ́ lọ sí ọ̀dọ̀ wọn Yàwúrí o, ilé Yorùbá ni mo kọ́kọ́ lọ o.
Ok.
Sákọsílẹ̀ wà?
Sákọsílẹ̀.
Sákọsílẹ̀ rẹ̀, ok. Nínú ọ̀rọ̀ tó ní àkọsílẹ̀ tí gbogbo ayé ń kà àti ọ̀tọ̀ já sí pé Ọlọ́run ló mọ bó ṣe jẹ́ tí ò lákọsílẹ̀, èwo nu méjèèjì ló fọkàn balẹ̀ jùlọ?
Èyí nínú méjèèjì ni ó fọkànbalẹ̀ jùlọ, pé ọ̀rọ̀ tí wọ́n kọ sílẹ̀ àtọ̀rọ̀ tí wọ́n kọ sílẹ̀, tí n bá ní kí n gbó lọ.
Ok, gé ní sùúrù, ní sùúrù, kókó lè yọ. Quran ti lákọsílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́sìn bá nàbí sọnù.
Ntọ́lọ́ ń bá òjíṣẹ́ wàlíyù yín sọ kò lákọsílẹ̀. Nínú ọ̀rọ̀ méjèèjì, ọ̀rọ̀ ní Kùránì, ọ̀rọ̀ nílé tí oní Ọlọ́run bá aṣáájú yín sọ wọn, nínú ọ̀rọ̀ méjèèjì yẹn, èwo ló fẹsẹ̀ rinlẹ̀ jù?
Ẹni tó fẹsẹ̀ rẹ̀ lò mò ń bọ̀ àtúnyẹ, ṣùgbọ́n ẹni kọ́kọ́ mú kan nìkan wá.
Ọ̀yà mú wa.
Yàtọ̀ sí Muhammadu Rasulullah sallam àti Anabi Isa, Injil, Sabura, ìgbà tí bàbá àwọn ìwé tó wà yàtọ̀ sí ìlú, mo fẹ́ béèrè, ṣé àwọn tíra mẹ́rẹ̀ẹ̀rin nìkan ni ó wà? Àwọn anabi Nuhu alayhi salatu wasalam ní ìmọ̀ bóyá táwọn náà wá jíṣẹ́ fáyé, bóyá ó wà lákọọ́lẹ̀.
Òǹbí mi lérè báyìí àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, èsì rèé: gbogbo tó bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́ ń bá sọ̀rọ̀, òní máa ń ní àkọsílẹ̀. Àkọsílẹ̀ yẹn fún wípé Ọlọ́run rán ànábì kọ̀ọ̀kan, òjíṣẹ́ kọ̀ọ̀kan sí àwọn ìran tí kó wá wọn, ọ̀dọ̀ wọn náà ní kinní yẹn mọ́. Tí ànábì yẹn bá ti wá kúrò láyé, tànábì míì dé, ọ̀rọ̀ mi ò sọ̀kalẹ̀ fún ànábì òun. Ọ̀rẹ́ tó ti wà lẹ́tẹ̀lẹ́ o kò ṣeé lò mọ́ ní àsìkò ànábì tuntun yẹn. Sísítẹ́ẹ̀mù yẹn, ètò yẹn ní ń bọ̀ títí tó fi dórí òjíṣẹ́ lá Muhammad sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n ìtawà béèrè ni pé ọ̀dà aṣíwárí Bíbélì ń kà ní ìsìn, Bíbélì tó ní táwọn èèyàn ń kà yẹn kì í sóun ní tọ́lọ́ ń bá Ìsá sọ, torí pé Ọlọ́run ọba kò bá Ìsá sọ Gẹ̀ẹ́sì, kò sì bá sọ Yorùbá. Èdè abínibí ẹni tó bá ránṣẹ́ òní ọba sọ, òun náà sì ni wọ́n fi kọ sílẹ̀. Àwọn kan ni wọ́n jókòó lọ́dọ̀ ara wọn tí wọ́n kọ tẹ́ńpẹ̀ Bíbélì. Àwa arójúlówó rẹ o, àrójúlówó rẹ o, ó ti di owó ìjọ̀hún àná tẹ́nìkan kan ò gbọdọ̀ ná mọ́, torí pé tíra míì ti sọ̀kalẹ̀ tí í ṣe Àlùkùránì. Ẹ̀ ń bá lọ́lọ́run sìn lásìkò yìí, Kùránì ó ṣe kí ni òní ó máa tẹ̀lé.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe pẹ̀lú ìbéèrè tẹ́ béèrè àti àlàyé tẹ́ ṣe nísìn, mo wá rò nínú èrò tèmi pé ẹni tẹ́ ń sọ ni wípé nígbà tó ti jẹ́ pé Hebrew lọ́lọ́run fi bá Ànábì Ìsá sọ̀rọ̀ alayhi salatu wassalam, mo lè tú sédè mi mọ́, pé kò ti jẹ́ pé Lárúbáwá lọ́lọ́run fi bá Rasulullah sọ̀rọ̀ sá, so a lè tú sédè mi mọ́ pé láti lọ ta.
Ètí mo sọ kọ́ o. Ọ̀tọ̀ ni èdè tọ́lọ̀ fi bá òjíṣẹ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tọ̀ ni kí ni ìtumọ̀ rẹ̀ nínú èdè mìíràn, nítorí kílédè míì lè ba lè ṣe kí ni o kò lè ba lè gbọ́. Kí n fi kankan hàn ní ìsìn gbàmú Kùránì kan wá. Kùránì ní ìsìn lábáwá tọ́lọ̀ ń bá òjíṣẹ́ rẹ̀ sọ̀rọ̀ òun là ń pè ní Kùránì. Sórí ìtumọ̀ tẹ́ bá tú yìí, ó jẹ́ Yorùbá ni, ó jẹ́ Gẹ̀ẹ́sì ni, òun kì í ṣe Kùránì. Sọgbà bẹ́ẹ̀ Tó ẹnì kò lè dúró kó sọ pé ọpẹ́ ní fọ́lọ́run, ọba àgbáńlá ayé, ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, ká ní kí ní ń kà kó lòun ka Kùránì.
Ó gbà mí ọlọ́run.
Ó ń ka ìtumọ̀.
Ìtumọ̀ kan.
Àbẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Now, Bíbélì, Aramaic language ni wọ́n ní Ọlọ́run fi bá Isa sọ̀rọ̀. Ìtì bẹ́ńtà lónìí, àárí Aramaic language mọ́. Tó ti yé, ìtumọ̀ táwọn kan wá jókòó tí wọ́n láwọn tú sí láyé ń wí, sọmọ pé yóò di mọ̀gòmọ̀gó, torí pé ní ìsìn ìyìn tí wọ́n láwọn tú, àárí original language.
Ṣé yàtí sáré?
Ó ti yé?
Ó ti yé, ẹ̀bùn ẹ̀ tí sáré wọlé.
All right.
Gẹ́gẹ́ bí n tẹ́ sọ nísìn, bí ká sọ pé àárí táwọn sàábẹ́ ànábì nǹkan náà gbà pé káwọn náà ọmọ gbèlè bọ̀, bẹ́ẹ̀ ni ó ṣe ń jọ lójú tèmi.
Ntí màgbọ́.
Bẹ́ẹ̀ ló ṣe ń jọ lójú mi.
Màgbọ́ ní táwọn sọ abànẹ́bí kọ́ ọ́ lẹ̀ òun rèé.
Ó gbé mi ṣùgbọ́n ẹ Náà.
Ìtumọ̀. Alẹ́túsí Gẹ̀ẹ́sì, alẹ́túsí Faransé, níta túsí yẹn kọ́ ni Kùránì.
Ẹ jẹ́ n béèrè ìbéèrè kan.
Ọ̀yá.
Bóun lẹ́yìn ṣe mọ̀ pé dá exact tí wọ́n kọ́ lẹ̀ láyé gbà òun lélẹ̀ tó wà ní báyìí? Ṣé wọ́n lẹ́sẹ̀ wàá sọ fún pé àfi dandan kó mọ̀ bẹ́ẹ̀, kó gbà bẹ́ẹ̀ ni?
Àrí ẹlò ẹ ààrẹ nìkan kan tó lè já àyà kan nírọ́ títí dòní olónìí.
Bẹ́ẹ̀ ni, ok, ẹ ó yé mi, kò ṣe pé mo
Àbí wọ́n fẹ́ já nírọ́?
Kí ló dé?
Àti mi ò ṣe já Kùránì ṣe jánirọ́ ni. Kò ṣe jánirọ́.
Tọ̀yì, nígbà tó bá ti wá rí báyẹn, agásí pé Kùránì ó pé ní òdodo.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ìtòkù ni pé ká lẹ́kọ̀ọ́ nípa Al-Kùránì, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Na ọ̀rọ̀ tí olóyún Ọlọ́run bá ṣáájú yìí sọ yẹn, ó ti ní kò lákọọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, kí ni ìdí tí òfin lákọọ́lẹ̀? Ìdí tí òfin lákọọ́lẹ̀ ni pé àníṣe kò ṣẹ̀ṣẹ̀ máa ń sọ̀rọ̀ tuntun kankan fún wa. Kùránì náà báyìí ló gbé síwájú tí ó mọ̀ tún fún wa. Ṣùgbọ́n lára àǹfààní mi tọ́lọ̀ fún tó fi jẹ́ wà ní ìlú ilẹ̀ lónìí ni pé ẹ máa ń rẹ̀ fi rìvíì fún pé báyìí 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 báyìí, so kò ṣe tó rújú pé gẹ́gẹ́ bá a ṣe mọ̀, wọ́n ní kò ní síwé mi mọ̀ lọ́sùn àṣàṣàrà òun náà ni òjíṣẹ́ tó kàn yìí. So táwa kan bá ti dúró lórí eléhùn, kò ṣẹ̀ṣẹ̀ nídìí pé tó bá ti ń rìvíì fún òun náà wà mọ́ ọkọ́lẹ̀ tí mi ò fi dìde.
O ṣeun, máa gbọ́. Ntí ọba sí àní kọ́ọ́lẹ̀, ntí bá ń bẹ làákọ́ọ́lẹ̀. Nígbà tí wọ́n ti gbà pé Kùránì ní òpin tírà Ọlọ́run, ẹni tọ́lọ́ fìràn ní òpin ìránṣẹ́ Ọlọ́run, tọ́lọ́ sì wulẹ̀ pé ní khatamun nabiyyin nínú Al-Qur'an. Ok.
Bóyá ṣé kí n àjẹsà, bóyá ní ọ̀rọ̀ tèmi ti gbọ́ rí àbí dáadáa, mo ti gbọ́ dáadáa dáadáa pé wọ́n ní àní rán ànábì kankan wá mọ́ lẹ́yìn òjíṣẹ́ lámọ̀, wọn ò ní àní rán tí wàá máa sọ, tí wàá máa sọ̀rọ̀ Ọlọ́run wá fún mi, tí wàá máa jíṣẹ́ fún mi.
Ọ ṣeun, ṣeun. Sórí gbogbo ẹnikẹ́ni tí bá ń sọ nípa Islam yóò máa mú sọ láti inú Quran.
Pẹ̀lú tí mo ti sọ náà dáadáa.
Yóò máa gbọ́, máa gbọ́, máa gbọ́, ó yàtọ̀ díẹ̀.
bóyá Ok.
Gbogbo ẹnikẹ́ni tí bá ń sọ nípa Islam yóò máa mú sọ láti inú Quran àti inú ọ̀rọ̀ òjíṣẹ́ ló ti yé. Ibẹ̀ ni ó ti máa mú sọ. Ó lè wá máa sọ kẹ́nu ẹ̀ dùn, ó lè máa ká lòlò. Kókó sá ni pé ṣé tí ń sọ yìí, ṣé láti inú Quran ló ti mú jáde? Bápẹ̀lẹ̀ tó wá ní ẹ̀yin ènìyàn kírun, yóò sọ pé tó pọ́ lọ́n sọ nípa ní pé yá àyù àdàdé ẹ̀ àyù ànás akíìmù sọláàt, ẹ kírun, wàá tu zakat, ẹgbẹ́ zaka. Tó bá fẹ́ ní ẹgbàwẹ̀, yóò ní kùtìbà alaykum siyam, kọ́lọ̀ ló sọ bẹ́ẹ̀. Gbogbo tí ń sọ o ní èdè tiwa o, ó ń rí tọ́ka sí rẹ̀ láti inú Kùránì. Ìyẹn ò wá túmọ̀ sí pé Ọlọ́run rìvíìlì fún. Tọ́lá bá fi lè rìvíìlì fún èèyàn, ó gbọ́dọ̀ ní àkọsílẹ̀, torí pé àkọsílẹ̀ yẹn ní gbogbo àwọn èèyàn tí ń bẹ lẹ́yìn rẹ̀ tọ́lọ́ ní yóò mọ̀ gá ṣáájú fún wọn ó rí kà, àtẹlòmíì tí ò fẹ́ gbà fún. Àwọn tí gbà fún Ànábì, wọ́n rí Kùránì kà lórí igbá, wọ́n ń bẹ káàkiri market, àbẹ́ ẹ̀kọ́ ni? Tó bá Gẹ́sí pé wọ́n bá kọ́ ọ́ lẹ̀, iṣẹ́ tọ́lọ́ fi rán Ànábì ìbá ti pòórá máyé lára. Àmọ́ abá kíni abákọsílẹ̀, àkọsílẹ̀ yẹn la fi mọ ntànà ibi ṣe. Alright, fún wípé àfa kan wá wà ní ìsìn, ó wá ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀. Tó bá ń sọ pé Ọlọ́run túbọ̀ òun sọ̀rọ̀, mùsùlùmí ò ní í gbà bẹ́ẹ̀ pàápàá fún àwọn ẹni tí mo fẹ́ mú wá fún ọ yìí. Alákọ̀ọ́kọ́, a gbà pé Quran kàlámù lọ, ọ̀rọ̀ Ọlọ́run, ọwọ́ àjọrọ̀ Ọlọ́run tọ́lọ́ fẹ́ báyé sọ, tó jẹ́ òpin ọ̀rọ̀. Ọ̀gbọ́dọ̀ mi yé, tó jẹ́ kí ni òpin ọ̀rọ̀, ó sì fi rán òpin àwọn ànábì. Ǹjẹ́ ń pè ní nàbí yù, òun ni ẹni tọ́lọ́run bá sọ̀rọ̀ ìkọ̀kọ̀, ẹni tí Ọlọ́run bá sọ̀rọ̀ ìkọ̀kọ̀. Bí wò bá mọ kéwú débi pé kò túmọ̀ rẹ̀, àwa mọ̀ wọ́n bá tá a ṣàlàyé ẹ̀ fún ọ. Tó ti yé ní sùúrù tó kí mo gbọ́dọ̀ lè bí ẹ tẹ̀tẹ̀lẹ̀ ni.
Ẹ wá ṣàlàyé ọ̀rọ̀.
Mo wá fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ fún ọ ní ìsìn. Ẹ̀ tá pè ní nàbíyùn látara nàbà à ìròní jẹ́ bẹ́ẹ̀, ìròní jẹ́ nàbà, information, the secret information tọ́lọ́ ń fẹ́ fún aráyé. Ẹni tọ́lọ́ ń bá sọ ni ẹ máa ń pè ní nàbíyùláì, tó túmọ̀ sí ẹni tọ́lọ́ ń bá sọ àwọn ọ̀rọ̀ ìkọ̀kọ̀. Àwọn ọ̀rọ̀ ìkọ̀kọ̀ tọ́lọ́ ń wá bá nàbí sọ, òun ni à ń pè ní kíni? Al-Qur'an al-Karim.
Wá sí ọ̀rọ̀ yìí ní òpin ọ̀rọ̀ tí ó máa bá aráyé sọ. Ìdí nìyẹn tó fi dá sí pé ó wá gbé òpin ọ̀rọ̀ yẹn lé òpin àwọn ànábì lọ́wọ́. Ọ̀sán bàbá ànábì nípa àwọn ànábì Ọlọ́run. Ọlọ́run wà ní bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀ lẹ́yìn ànábì wa mọ́, sallallahu alaihi wasallam. Ká lè mọ̀ bẹ́ẹ̀, ànábì sallallahu alaihi wasallam nínú àdìsí Bukhari àti Muslim, ànábì sọ pé laqad kana fima qablakum rijalun yukallamun min ghairi an yakunu anbiya. Àwọn kan ti wá ṣáájú yín o, àwọn tọ́nà máa bá sọ̀rọ̀ tí wọn kì í sì ṣe ànábì Ọlọ́run.